Jésù ṣeun fún àánú. Jésù ṣe fún oore ọ̀fẹ́ rẹ̀. We thank you, Lord, for your grace láàárọ̀ yìí. A dúpẹ́ orí gbogbo, a dúpẹ́ fún àánú agbára rẹ̀. Jésù gba ọpẹ́, Jésù gba ìyìn. Ìwọ tó pọ̀ nípa tagbára yìn lógo fún ohun tó ń ṣe o. I thank you, Lord, for your grace, of your mercy towards us. A yìn lógo fún ọwọ́ àánú ìwọ Ọlọ́run nínú ayé wa. Ẹni wọn Ísírẹ́lì gba ọpẹ́, ẹni wọn Ísírẹ́lì gba ìyìn. Ìwọ la gbéga lọ́wọ́lọ́wọ́ báyìí, ìwọ la yìn lógo fún ohun tó ti pinnu láti ṣe nínú ayé wa, fún ohun tí ìwọ Ọlọ́run yóò ṣe. Ẹni mọ́ Ísírẹ́lì gba ọpẹ́, Olúwa gba ìyìn. Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Jésù gba ọpẹ́, a gbé ọ ga. Bàbá, a gbé ọ ga, Jésù gba ọpẹ́. Ẹni mọ́ Ísírẹ́lì gba ìyìn. Àwa gbójú wa sókè sí ọ, Jésù jàre ọ. Ní àárọ̀ yìí, ẹ̀mí máa náwó agbára rẹ jáde. Jẹ́ kí ọkàn gbogbo ọkàn bá wa pàdé, meet us at the point of our need. Manifest your grace of your love. Sì yanu ńlá. A ó sì gbé ọ ga, a ó sì yìn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi, Olúwa wa, àmín. Wọ́n náà jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù fún oore ọ̀fẹ́ yìí. Let's thank him for this grace that he has given to us. Ẹ ká dúpẹ́ fún owó oore ọ̀fẹ́ ńlá yìí tá a rí gbà lọ́wọ́ Ọlọ́run. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún owó oore ọ̀fẹ́ rẹ̀ lórí ayé wa, lórí ayé ẹnì kankan. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù pé Jésù ṣe olóore ọ̀fẹ́ ńlá, ìwà aláàánú lórí ayé wa. Let's begin to thank him and begin to exalt him and magnify him for the grace of God, for his mercy in our life, fún oore ọ̀fẹ́ rẹ̀ àti àánú rẹ̀ nínú ayé wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tó jẹ́ agbára fún wa. We thank you, Lord, for your grace, of your love towards us. Dúpẹ́ fún ìfẹ́ rẹ fún ayé wa. Ẹni mọ́ Ísírẹ́lì gbọpẹ́, ẹni mọ́ Ísírẹ́lì gbà yìí. Jésù tó pọ̀ nípa tágbára. A yìn ọ́, a yìn ọ́, a yìn ọ́, ọba tó jẹ́ agbára fún wa. A yìn ọ́, ọba tó jẹ́ olùgbàlà fún wa. Ọba tó jẹ́ olùdáǹdè wa. We are here to lift our voice before you. Àwa láti wá gbóhùn wa sókè sí ìwọ Ọlọ́run. Ẹni mọ́ Ísírẹ́lì gba ọpẹ́, ẹni mọ́ Ísírẹ́lì gba ìyìn. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọba tó jẹ́ ibi ìsádi, ibi agbára fún ayé wa. Let's begin to exalt him and magnify him for all that he has done for us, fún ohun tí Ọlọ́run tó ṣe nínú ayé ẹnì kankan àti ohun tí ẹ̀mí mímọ́ yóò ṣe nínú ayé rẹ lónìí. Let's give that honor to him, that glory and adoration to his name. Ẹ ká fi ọpẹ́ fún Olúwa torí pé ó ṣeun, torí pé àánú Ọlọ́run yìí dúró láéláé. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ ìgbàlà rẹ̀ nínú ayé wa. Let's thank him for the grace of his grace, of his love, of his kindness, of his faithfulness. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ rẹ̀ nínú ayé wa yìí. Pé Olúwa ó ṣeun. Ẹni mọ́ Ísírẹ́lì ó ṣeun. Ẹni mọ́ Ísírẹ́lì ó ṣe. Ẹni mọ́ Ísírẹ́lì á yìn ọ́. Ẹni mọ́ Ísírẹ́lì á gbé ọ ga. Ẹni mọ́ Ísírẹ́lì á fògo fún ọ. Ẹni mọ́ Ísírẹ́lì á fọpẹ́ fún ọ. Ẹni mọ́ Ísírẹ́lì á fìyìn fún ọ. For all that you have done for us. Fún ohun tó ti ṣe fún wa. And for all that you will do again. Ẹ ká dúpẹ́ fún ohun tó ti ṣe fún wa àti ohun tí a tún ṣe. Let's exalt him for all that he has done for us and for all that he will do again. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún ohun tí Ọlọ́run ti ṣe fún wa àti ohun tí Ọlọ́run yóò tún ṣe nínú ayé wa. Let's give that honor to the Lord. Let's give that praise to the King. Let's give that honor to Jehovah God. Dúpẹ́ orí Ọlọ́run yìí láàárọ̀ yìí, ọba tó jí ọ sí ìmọ́lẹ̀ alààyè. Thank you, Lord Jesus. Mo yìn ọ́, mo yìn ọ́, mo yìn ọ́, mo yìn ọ́. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá yìí, ọba tó jẹ́ agbára fún wa. The Lord that is with us, the Lord that is for us, the Lord that is doing great in our life.
Ọba tó ń ṣe ohun gbogbo, tó ń ṣe ohun gbogbo nínú ayé wa. Let's thank him. Lord, we give praise to you. Lord, we return all the glory back to you. Ọlọ́run, a fi gbogbo ọpẹ́ fún ọ. Ọlọ́run, a fi gbogbo ìyìn fún ọ. Gbogbo ọlá lá jẹ́ tìwọ Jésù. Gbogbo ìyìn jẹ́ tìwọ Olódùmarè. For your love towards us. Fún oore ọ̀fẹ́ rẹ fún ayé wa. Fún oore ọ̀fẹ́ ìgbàlà rẹ fún ayé wa. We are here to thank you. We are here to exalt you. We are here to magnify you. We are here to worship your name. Àwa fọpẹ́ fún ìwọ Ọlọ́run ni. Fún ohun tó ń ṣe yìí. Fún ohun tó ti pinnu yìí. Fún ohun tó ti dáwọ́lé yìí. Fún ohun tó ti ṣe inú ayé wa. We thank you, O God. A dúpẹ́ lọ́wọ́ rẹ. A dúpẹ́ lọ́wọ́ rẹ. We thank you, O God. A fìyìn fún ọ. A fìyìn fún ọ. We worship you, O God. We exalt you, O God. We magnify your name, O God. A gbé ọ ga. A gbé ọ ga torí pé o tó bẹ́ẹ̀. A gbé ọ ga torí pé o tó bẹ́ẹ̀. A gbé ọ ga torí pé o jẹ́ Ọlọ́run fún wa. We thank you. Someone lift your voice and bless the name of our God. Ẹnìkan gbóhùn rẹ sókè. Yin Ọlọ́run torí pé ó jẹ́ Ọlọ́run fún wa. Ọlọ́run Ísírẹ́lì, a yìn ọ́ o. Our Lord Almighty, we thank you. Ìwọ Ọlọ́run tó pọ̀ nípa tágbára, a yìn ọ́. Ìwọ Ọlọ́run tó pọ̀ nípa tágbára, a fọpẹ́ fún ọ. Ìwọ Ọlọ́run tó pọ̀ nípa tágbára, a fìyìn fún ọ. We lift our voice in praise, in honor to your name, in glory to your name. Blessed be the name of the Lord. Somebody lift a voice and worship him. Ẹnìkan gbóhùn rẹ̀ sókè, yin Ọlọ́run yìí. Ẹnìkan gbóhùn rẹ̀ sókè kó yin Olódùmarè. Thank him for the grace of God's love, for his mercy towards you, for the mercy of God towards your life, fún oore ọ̀fẹ́ Ọlọ́run fún ilé rẹ, for the grace of God towards your life. Let's exalt him, let's magnify him. Give that honor to him, give that glory to him. Thank you, Jesus. Ọlọ́run, mo yìn ọ́ o. Jésù ṣé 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 o. Dúpẹ́, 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 dúpẹ́. Thank him, exalt him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olóore ọ̀fẹ́. Olóore ọ̀fẹ́. Ẹlẹ́rù nìyí. Ọlọ́run àgbáyé. Mo gbé ọ ga, olóore ọ̀fẹ́. Olóore ọ̀fẹ́. Ẹlẹ́rù nìyí. Bàbá Ọlọ́run òtítọ́. Mo gbé ọ ga, olóore ọ̀fẹ́ o, olóore ọ̀fẹ́, kábíyèsí mi, ẹlẹ́rù nìyí. Ó ṣé bàbá mi. Ọlọ́run òtítọ́. Mo gbé ọ ga. Kábíyèsí, kábíyèsí, kábíyèsí rẹ, ọba àgbà. Kábíyèsí, kábíyèsí rẹ, ọba àwọn ọba. Kábíyèsí, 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 bàbá mímọ́, bàbá àgbà Olódùmarè, kábíyèsí, kábíyèsí rẹ ọba, kábíyèsí oṣó bàbá, kábíyèsí, kábíyèsí rẹ bàbá àgbà, kábíyèsí, kábíyèsí rẹ ọba àwọn ọba, kábíyèsí, kábíyèsí Olódùmarè, bàbá àgbà ńlá, kábíyèsí, kábíyèsí rẹ ọba oṣó Olódùmarè, bàbá, kábíyèsí, kábíyèsí rẹ bàbá àgbà, kábíyèsí, kábíyèsí rẹ ọba àwọn ọba. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣàánú fún ọ. Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó fún ọ lórí ọ̀fẹ́ yìí. Thank you, Lord Jesus. I thank you. I lift my voice before you. Mo wá fi ọpẹ́ fún ọ. Jésù ṣé o. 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 Dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́, dúpẹ́. Aláàánú mi ò mọ̀ ṣe. Jésù ṣé o. Jésù aláàánú mi ò máa ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù aláàánú mi ò máa ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó ń pa mí mọ́, tó dá mi sí o. Jésù aláàánú mi ò máa ṣe. Ayé ní kó parí, ọ̀tá ní kó dojú rẹ̀, Ọlọ́run ni ò jẹ́. Oore ọ̀fẹ́ rẹ̀ ló dájú ayé wa o. Agbára rẹ̀ ló gbé wa dúró. Àánú rẹ̀ la rí gbà lórí ọmọ gbogbo. Mo ní Jésù aláàánú mi ò máa ṣe fún ìgbàlá ọkàn sẹ́, fún oore ọ̀fẹ́ ńlá, fún ìpèsè ní gbogbo ìgbà, fún ààbò rẹ lórí ayé wa ni bàbá. Mo ní Jésù aláàánú mi ò máa ṣe. Ó máa ṣá ìràbàkàtà. Ọba tó ń pa mí mọ́, tó dá mi sí o. Jésù aláàánú mi ò máa ṣe. Olúwa o, orúkọ rẹ bóyá tí ní Olúwa, Olúwa, Olúwa wa, orúkọ rẹ sẹ́ tí ní ìtò. Orúkọ tí ó já ìdè rẹ láàárọ̀ yìí, orúkọ tí ó gbà ọ́ tọmọtọmọ, orúkọ tí ó lànà fún ayé rẹ ní òun wí, orúkọ tí ó ṣílẹ̀kùn ìyanu rẹ. Óyá, óyá, orúkọ rẹ ó tí ní. Óyá, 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 Olúwa, Olúwa mi ò bàbá, orúkọ rẹ sẹ́ tí ní ìtò. Orúkọ rẹ sẹ́ ayi màkàtà, orúkọ rẹ tí ní ó ní ó pọ̀, orúkọ rẹ sẹ́ ó láyé àti lọ́run ni orúkọ rẹ tí ní orúkọ tí ikú gbọ́ tó sá, orúkọ tí àrùn gbọ́ tó wọlẹ̀, orúkọ tó lójú gbogbo orúkọ lọ, orúkọ Jésù Agbára wa. That name is our weapons. Orúkọ yẹn ni agbára wa. That's our weapons. That's the weapon we have. Ó ní bí ìsádi fún wa. That name, that name, that name, that name that breaks the yoke. Orúkọ tó máa ń já ìdè yẹn. That name that delivers, that name that set free, that name that opened the doors for our life. Orúkọ tí ó ṣílẹ̀kùn fún ayé rẹ. Dúpẹ́ fún orúkọ yìí. Lord, I thank you for that name that you have given to me, O God. Fún àǹfààní ńlá orúkọ tó fún mi yẹn. Orúkọ tí ó tú ayé mi sílẹ̀ lọ́wọ́ ìgbèkùn òkùnkùn. Jésù ṣé o. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run. Tarabata ti ṣẹ̀ sí Jésù, Olúwa dáríjì. Father, forgive me my sin. Èmi ẹlẹ́ṣẹ̀, mo mà tún dé o lẹ́ẹ̀kan sí. Èmi ẹlẹ́ṣẹ̀ tí ó yẹ kí n tẹ̀ tó tọ̀ wá, mo mà tún dé. Jésù dáríjì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Olúwa dáríjì mi, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Let's begin to plead the blood of Jesus over our life. Ẹ ká bẹ̀rẹ̀ sí béèrè fún ẹ̀jẹ̀ náà. Ẹ̀jẹ̀ Jésù tí máa ra ayé ẹni padà. Ẹ̀jẹ̀ Jésù ṣàn lórí ayé mi. Ẹ jẹ́ ká pe orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù ṣàn lórí ayé mi. Ẹ̀jẹ̀ Jésù ṣàn lórí ayé mi. Ọlọ́run lanu gbàdúrà kí ẹ̀jẹ̀ Jésù kó ṣàn lórí ayé rẹ. Somebody pray that prayer. Olúwa, jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ ṣàn lórí ayé mi. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, ṣàn lórí ayé mi. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, ṣàn lórí ayé mi. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù ṣàn lórí ayé mi. Ẹ pe Jésù dáadáa. Ẹ̀jẹ̀ Jésù ṣàn lórí ayé mi. Ní orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù ṣàn lórí ilé mi. Ẹ̀jẹ̀ Jésù ṣàn nínú ayé àwọn ọmọ mi. Ẹ pe orúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run kí ẹ̀jẹ̀ rẹ̀ kó ṣàn lórí ayé wa. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa, jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ̀ kó ṣàn lórí ayé mi. Ẹ pe orúkọ Jésù sẹ́. Olúwa, jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ̀ kó ṣàn lórí ayé mi. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa, jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ̀ ṣàn lórí ayé mi. Ẹ̀jẹ̀ Jésù ṣàn lórí ilé mi. Let plead that blood of Jesus over your life, over your home, over your family. Ẹ pe orúkọ Jésù bí tẹ wá sẹ́, pé kí ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn pé kó ṣàn lórí ayé rẹ. Olúwa, jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ ṣàn lórí ayé mi. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn yìí, ṣàn lórí ilé mi o. Ṣàn nínú ayé àwọn ọmọ mi. Ṣàn lórí mi lónìí. Somebody pray that prayer. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run kí ẹ̀jẹ̀ Jésù kó ṣàn lórí ayé rẹ. Kí ẹ̀jẹ̀ Jésù kó ṣàn nínú ayé ọmọ rẹ. Ẹ̀jẹ̀ Jésù tí ń pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ, èyí tí ń pa gbogbo àbàwọ́n àti àmìkámì rẹ̀, èyí tí ń mú ọwọ́ ikú kúrò lórí ayé ẹni. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, ṣàn lórí ayé mi. Plead that blood of Jesus. Ṣàn lórí ayé mi. Tó bá ṣàn, àánú á fọhùn. Tí ẹ̀jẹ̀ yẹn bá lè ṣàn, àánú á fọhùn. Tí ẹ̀jẹ̀ yẹn bá lè ṣàn, ó ní tí òun bá ti rí ẹ̀jẹ̀ náà, oh makaili masaya. Oh, thank you, my daddy. Ẹ̀jẹ̀ Jésù ṣàn lórí iṣẹ́ mi. Wọn lọ lánàá ó gbàdúrà pé kí ẹ̀jẹ̀ Jésù ṣàn lórí ayé rẹ lọ́wọ́lọ́wọ́, kó ṣàn lórí ayé rẹ. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, ṣàn lórí mi lónìí. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn ṣàn lórí ayé mi lónìí. Somebody pray. Kó bá máa pa gbogbo àmì, gbogbo ẹ̀ṣẹ̀ rẹ nínú ayé mi, gbogbo ẹ̀ṣẹ̀ rẹ nínú ayé àwọn ọmọ mi, gbogbo ẹ̀ṣẹ̀ rẹ ní ọ̀nà mi gbogbo. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù ṣàn lórí ayé mi. Plead that blood over your life. Plead that blood over your home. Plead that blood over your family. Kí ẹ̀jẹ̀ náà kó ṣàn. Kí ẹ̀jẹ̀ náà kó ṣàn. Ẹ̀jẹ̀ tí ń ra ayé ẹni padà, ṣàn lórí ayé mi. Ẹ̀jẹ̀ tí ń tú ayé ẹni ṣe, ṣàn lórí ayé mi. Ẹ̀jẹ̀ tí ń gbé ayé ẹni ga, ṣàn lórí ayé mi. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, ṣàn lórí ayé mi. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, ṣàn lórí ilé mi. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, ṣàn nínú ayé àwọn ọmọ mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, sọ fún Ọlọ́run. Ọlọ́run, mo wá lónìí. Olúwa, jẹ́ kí n rí ọ. Láàárọ̀ yìí mo fẹ́ rí ọ. Ìwọ ẹ̀mí mímọ́ máa bọ̀ nínú ayé mi. Ẹ pe orúkọ Jésù bí tẹ́ wà. Olúwa, mo fẹ́ rí ọ. Ìwọ ẹ̀mí mímọ́ máa bọ̀ nínú ayé mi. Olúwa, mo fẹ́ rí ọ. Ìwọ ẹ̀mí mímọ́ máa bọ̀ nínú ọ̀nà mi. Olúwa, mo fẹ́ rí ọ. Ìwọ ẹ̀mí mímọ́ máa bọ̀ nínú ayé mi. Ẹ jẹ́ ká pe orúkọ Jésù bí tá wà pé a fẹ́ rí kí ẹ̀mí mímọ́, ẹ̀mí Ọlọ́run máa bọ̀ nínú ayé wa ní orúkọ Jésù. Olúwa, mo fẹ́ rí ọ. Ẹ̀mí máa bọ̀ lórí ọ̀nà mi gbogbo.
I want to see you, God. Let Holy Spirit begin to come into my life. Ẹ jẹ́ á gbàdúrà. Olúwa máa bọ̀ wá. Ìwọ ẹ̀mọ́ sọ̀kalẹ̀ wá. Ẹ bèrè fún agbára yẹn kókó kúnnú ọkàn rẹ lónìí o. Ẹ̀mọ́ máa bọ̀ wá kúnnú ọkàn mi. Ẹ̀mọ́ máa bọ̀ wá kúnnú ayé mi. Ẹ̀mọ́ máa bọ̀ wá kúnnú ọkàn mi. Orúkọ Jésù. Ah, yakata ya bagabaya. Ló ṣe ń torí mi ṣe kele bọ̀. Ẹ̀mọ́ máa bọ̀ wá kúnnú ayé mi. Ẹ̀mọ́ máa bọ̀ wá kúnnú ọkàn mi. Máa bọ̀ wá. Máa bọ̀ wá sínú ayé mi. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ẹ̀mọ́ wa bọ̀. Ask Holy Spirit to come. Kó máa bọ̀ lórí iṣẹ́ rẹ, kó máa bọ̀ wá. Ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá. Ẹ̀mọ́ máa bọ̀. Ẹ̀mọ́ máa bọ̀ lórí ayé mi, máa bọ̀, máa bọ̀ nínú ilé mi. Àyè wà fún ọ. Ní orúkọ Jésù. Ah, lapatoli meketele bokotaba. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ̀mí mímọ́ wá jọba. Wá ṣe iṣẹ́ ìyanu. Owó nínú ayé mi o. Bàbá wa gbé ògo rẹ̀ ga. Òun ló lè ṣe kó máa bọ̀ wá nínú ayé mi o. Bàbá wa gbé ògo rẹ̀ ga. Ọwọ́ rẹ̀ dà? Ẹ̀mí mímọ́ wá jọba. Wá ṣe iṣẹ́ ìyanu nínú ayé mi o. Bàbá wa gbé ògo rẹ̀ ga. Óyá, óyá, ẹ̀mí mímọ́ jọba. Wá ṣe iṣẹ́ ìyanu nínú ayé mi o. Bàbá wa, óyá, sọ fún ẹ̀mí mímọ́ wá jọba. Óyá, óyá, wá ṣe iṣẹ́ ìyanu nínú ayé mi o. Bàbá wa gbé ògo rẹ̀ ga. Àkókò ti tó, Olódùmarè ńlá. Nínú ayé àwọn èèyàn yìí, lórí iṣẹ́ àwọn èèyàn yìí, Olódùmarè, ẹ̀mí mímọ́ wá jọba o. Wá ṣe iṣẹ́ ìyanu nínú ayé mi o. Bàbá wa, ó yá, ó yá, lórúkọ Jésù. Ẹ̀mí mímọ́ wá jọba. Wá ṣe iṣẹ́ ìyanu nínú ayé mi o. Bàbá wa gbé ògo rẹ̀ ga. Ẹ̀mí mímọ́ wá jọba. Wá ṣe iṣẹ́ ìyanu nínú ayé mi o. Bàbá, lórúkọ Jésù. Ẹ̀mí mímọ́ wá jọba. Wá ṣe iṣẹ́ ìyanu nínú ayé mi o. Bàbá, lórúkọ Jésù. Nínú ayé mi o. Bàbá wa, ó yá, lórí iṣẹ́ mi, lórí iṣẹ́ mi o. Bàbá wa, ògo Ọlọ́run kó farahàn lórí ilé mi o. Bàbá, nínú ayé àwọn èèyàn yìí, ó yá, ó yá, nínú ayé mi o. Bàbá wa, sọ fún Jésù, ó yá, kó farahàn nínú ayé rẹ o. Ògo Ọlọ́run kó farahàn nínú ayé mi o. Bàbá wa, ẹ̀mí mímọ́, ó yá, ṣèyanu nínú ayé mi o. Láàárọ̀ yìí, àyàmà kó bẹ̀rù ṣàtàyàbá nínú ayé mi o. Bàbá wa, àkókò ti tó, Ọlọ́run, nínú ayé mi o. Bàbá, nínú ayé ọmọ rẹ ni, nínú ayé mi o. Bàbá, lórí iṣẹ́ rẹ ni òun ṣẹ́ nínú ayé mi o. Bàbá wa gbé ògo rẹ̀ ga. Ẹ pọ orúkọ Jésù mi tẹ wá. Agbára Ọlọ́run dìde nínú ayé mi lónìí. Agbára Ọlọ́run farahàn lórí iṣẹ́ mi lónìí. Ìwọ ẹ̀mí mímọ́ dìde nínú ayé mi. Ìwọ ẹ̀mí mímọ́ dìde wá bújá nínú ayé mi. Ìwọ ẹ̀mí mímọ́ wá farahàn nínú ọ̀nà mi. Nínú ayé mi, gbé ògo rẹ̀ ga. Ìwọ ẹ̀mí mímọ́ gbé ògo rẹ̀ ga nínú ayé mi. Ẹ̀mí mímọ́ gbé ògo rẹ̀ ga. Ẹ gbé orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ gbé ògo rẹ̀ ga nínú ayé mi. Somebody pray, let the Holy Spirit lift himself up, glorify himself in your life. Nínú ayé ọmọ rẹ, nínú ọ̀nà rẹ. Ẹ pe orúkọ Jésù mi tẹ wá sẹ́. Ìwọ ẹ̀mí mímọ́, wá gbé ògo rẹ ga nínú ayé mi. Ìwọ ẹ̀mí mímọ́, wá gbé ògo rẹ ga lórí iṣẹ́ mi. Ìwọ ẹ̀mí mímọ́, wá gbé ògo rẹ ga nínú ilé mi. Ọmọ Ọlọ́run, lanu gbàdúrà, orúkọ Jésù dáadáa. Kí ẹ̀mí mímọ́ kó wá gbé ògo rẹ̀ ga ní orúkọ Jésù. Ìwọ ẹ̀mí mímọ́, Wá gbé ògo rẹ ga nínú ìrìn àjò mi. Ah, làkàyà bàgàbàyà lòsóńtò lè mi sẹ́ǹtìlẹ̀ bọ̀. Ọmọlọ́run lánàá, ó gbàdúrà pé Jésù lọ́rọ̀ pé kí ẹ̀mí mọ́ to glorify himself. Ìwé ẹ̀mí mọ́ ní orúkọ Jésù. Àyà pàtókò tó lè gàlàbà lòsóńtò lè mẹ́kẹ́tìlẹ̀ bùkàbà. Pé orúkọ Jésù, ìwé ẹ̀mí mọ́, wá gbé ògo rẹ ga nínú ilé mi, nínú ayé àwọn ọmọ mi. Ẹ jẹ́ ká sọ́dà dúà ní to glorify himself. Holy Spirit of God, ìwé ẹ̀mí mímọ́, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, wá gbé ògo rẹ ga nínú ayé mi, wá gbé ògo rẹ ga lórí iṣẹ́ mi, lórí ìdáwọ́lé mi gbogbo. Ask the Lord to glorify himself in every areas of your life. Ẹ pé Jésù bí tẹ wà. Ìwé ẹ̀mí mímọ́, wá gbé ògo rẹ ga lórí ilé mi. Ìwé ẹ̀mí mímọ́, wá gbé ògo rẹ ga nínú iṣẹ́ mi. Ìwé ẹ̀mí mímọ́, wá gbé ògo rẹ ga nínú ọ̀nà mi. Somebody prayed. Kí ẹ̀mí Ọlọ́run, ah, làkàlàbà làkóbrondosa làkàntòrì mẹsẹ̀ntìlìbò, ní orúkọ Jésù, wá gbé ògo rẹ ga, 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 wá gbé ògo rẹ ga. Ẹ pé orúkọ Jésù mi tàwa gbogbo ènìyàn. Kí ẹ̀mí mọ́ Ọlọ́run wá gbé ògo rẹ ga. Olúwa, wá gbé ògo rẹ ga nínú ayé mi ní orúkọ Jésù, lórí iṣẹ́ mi. Somebody pray. Ask the Lord to glorify himself ní orúkọ Jésù. Ọlọ́run tó gbẹ́kẹ̀lé, Ọlọ́run tó fi ayé rẹ fún, Ọlọ́run tó fi ayé ọmọ rẹ fún, ó yá kó rúra rẹ̀ sókè, kó gbéra rẹ̀ gánú ayé rẹ ní orúkọ. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Olúwa, dójú ti ọ̀tá mi. Mo ní nǹkan tọ́lọ́ máa fi ń dójú ti ọ̀tá ni pé ohun tó ní kò lè ṣe é ṣe ló wá ṣe ṣe. Ìtìjú ńlá ni o. Ẹni tó ní kò lè pàgọ́, ó wá kọ́lé alárinrin. Olúwa, dójú ti ọ̀tá mi. Olúwa, dójú ti ogun ayé mi. Ah, ojúmọ̀ ti ṣe ẹran kérúbù. Ọlọ́run sọ pé bó ṣe máa pa, bó ṣe wá ló máa lọ, bó ṣe wá yẹn ló lọ, ó sì lọ bẹ́ẹ̀, kò tẹ̀ mú nǹkan kan lọ. Ìtìjú mú ẹni tó ti lérí pé ah, Jerusalem báyìí, ó máa ah, pé ẹ máa ó máa bá ti gbogbo wọn jẹ́ ń bẹ́ o. Wá dẹ́ntì ìtìjú mú bí ó ṣe dúró sí làwọn ọmọ ẹ̀ lọ pa síbẹ̀ pé ìwọ́kẹ̀. Ìtìjú ni pé ìwọ́kẹ̀, ó tún padà wálé pẹ̀lú gbogbo àwọn èèyàn tó kú yẹn. Ẹ̀mọ̀ èèyàn tó kú jọ yẹn ni 185,000 soldiers. That was Ọlọ́run unplug ẹ̀mí wọn. Wọ́n kàn sùn bẹ́ẹ̀ jẹ́ ká rest. Ah, wọ́n lọ, wọ́n fọ́nfọ́n náà lọ. Wọ́n bá di wọn lè jí mọ́, nǹkan ń ṣẹlẹ̀. Olúwa, dójú ti ogun ayé mi. Olúwa, dójú ti ìdààmú mi. Olúwa, dójú ti ọ̀tá mi. Ojúmọ̀ ti Fáráò àtàwọn ọmọ ogun ẹ̀ o. Olúwa, dójú ti ogun ayé mi. That he put my battle to shame, put my struggle to shame. Gbogbo agbára tí ń bá ayé rẹ lérí, gbogbo agbára tí ń bá ọ dù ú, gbogbo agbára tí kò ní òsí ọ̀nà fún ìyanu yìí, Olúwa, dójú tì í. Olúwa, dójú tì ogun ayé mi. Olúwa, dójú tì ọ̀tá mi. Ó yá, ń bolẹ̀ wàṣẹ́. Ojúmọ̀ tí ọ̀tá Jósẹ́fù ẹ ohun tó sọ pé àlá rẹ̀ ò lè ṣẹ. Ah, wọ́n wá wo àlá rẹ̀ àti ìran rẹ̀ lójú ara wọn báyìí pé ah, àlá yìí pàpà ṣẹ. Ó yá, ó yá, ń bọ̀ lọ́wọ́. Olúwa, dójú tì gbogbo ẹni tó ní òní rọrọ̀ lọ. Olúwa, dójú tì wọ́n. Olúwa, dójú tì ogun ayé mi. Olúwa, dójú tì ogun ayé mi. Somebody put my battle to shame. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ẹni tó pọ̀ ní pàtẹ agbára o, ó yá, bá mi dójú tì. Orí ẹ̀mí mímọ́, bá ń dójú tì ogun ayé mi. Níbo ló wà, màmá? Ayabayabagaba. Pe orúkọ Jésù yẹn. Olúwa, dójú tì ogun ayé mi. Olúwa, dójú tì ogun ayé mi. Olúwa, dójú tì ogun ayé mi. Ẹ pe orúkọ Jésù. Olúwa, dójú tì ogun ayé mi. Ẹ pe orúkọ Jésù. Olúwa, dójú tì ìṣòro ayé mi lónìí. Ọlọ́run tó pọ̀ ní pàtàgbára, Olúwa, dójú tì, dójú tì ogun ayé mi, dójú tì ogun ayé mi, dójú tì ogun ayé mi ní orúkọ Jésù. Dójú tì ogun ayé mi. Somebody pray that prayer. Olúwa, dójú tì ogun ayé mi. Somebody pray ní orúkọ Jésù. Gbogbo agbára tí ń yọ mí lẹ́nu, Olúwa, dójú tì. Gbogbo agbára tó dúró ti ayé mi, tán ní òní jẹ́ kí n lọ, tán ní jẹ́ kí n débi tó yẹ kí n dé yẹn o, tán ní fẹ́ kó ní ohun tó yẹ kó ní yẹn o, tán fẹ́ kó wà tó yẹ kó wà yẹn o, Olúwa, dójú tì wọ́n. Fìyanu mi dójú tì wọ́n ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Olúwa, bá mi pọ̀ tá mi lẹ́nu mọ́. Ah, Ọlọ́run máa pọ̀ tá Ànà lẹ́nu mọ́. Ànà wa lẹ́nu tó lọ́rọ̀, ẹni tó lè sọ̀rọ̀ tẹ́tẹ́lẹ̀. Ẹ pé a fẹ́ jẹun báyìí, àti pé oníjẹkújẹ ó gbé lẹ́nu yẹn, kò ní lè jẹun mọ́. Ọkọ àtúnú máa bẹ̀ ẹ́.
Ṣé love mi ò wá ju ọmọ lọ báyìí? Pẹ̀tẹ́ pé ó máa tó ń dààmú ayé ẹ̀. Ẹ ò pé ìyẹn náà pé you do know I love you so much now, baby, mo love ẹ gan-an, kí ló tó fi ń ṣe báyìí? Kò rán, torí nǹkan ń jó. Ṣùgbọ́n Ọlọ́run tó fún ní ẹnu ọ̀rọ̀, ó ní my mouth is enlarged náà, mo lè sọ̀rọ̀ báyìí. Ó yá, ẹ fún mi lẹ́nu ọ̀rọ̀, ẹ fún mi lẹ́nu ọ̀rọ̀, ẹ dójú ti ọ̀tá mi. Ẹ the circumstances tí mo wà, gbogbo ipò tí mo bára mi, Olúwa bá mi dójú tì wọ́n. Ẹ fún mi lẹ́nu ọ̀rọ̀. Ẹ pe orúkọ Jésù pé kí Ọlọ́run kó fún yín lẹ́nu ọ̀rọ̀. Olúwa dójú tó gbọ́ ayé mi, fún mi lẹ́nu ọ̀rọ̀ sọ. Olúwa dójú tó fún mi lẹ́nu ọ̀rọ̀ sọ. Ẹ jẹ́ rí tèmi sọ ní ọdún yìí o. Ẹ jẹ́ kí n rí tèmi wí. Ẹ pe orúkọ Jésù. Ẹ jẹ́ kí n rí tèmi sọ ní ọdún yìí. Ẹ jẹ́ kí n rí tèmi wí. Mọ́lọ́run lánàá, ó gbàdúrà. Ó dẹ́ kó rí tiẹ̀ sọ ní ọdún yìí. Ó dẹ́ kó rí tiẹ̀ sọ. Ó dẹ́ kó rí tiẹ̀ wí ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá. Ó dẹ́ kó lẹ́nu ọ̀rọ̀ yẹn ní orúkọ. Ó yẹ kẹ́nu, ó dẹ́ kẹ́nu rẹ̀ gbọ̀rọ̀ ní orúkọ Jésù. Ó yá, ó yá, gbàdúrà. Ẹ fún mi lẹ́nu ọ̀rọ̀ sọ nínú àdúrà yìí. Ẹ fún mi lẹ́nu ọ̀rọ̀ sọ lórí ọmọ mi. Gbogbo táyì sọ pé ó ti parí fún mi, gbogbo táyì sọ pé kò ṣeé ṣe mọ́, ẹ fún mi lẹ́nu ọ̀rọ̀ sọ lórí ẹ. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Fún mi lọ́rọ̀ sọ o, bàbá, fún mi lọ́rọ̀ sọ sẹ́. Fún mi lọ́rọ̀ sọ o, bàbá, fún mi lọ́rọ̀ sọ. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ o, Ọlọ́run ẹ̀mí mímọ́ ò, fún mi lọ́rọ̀ sọ. Ah! Ayé fẹ́ kó lè ẹ wọ́n ń wọ̀ ọ́. Ẹ wọ́n ní tọwọ́ èèyàn bá tètè kú dà, ẹ ò tí ò bá tí tẹ dà kò ń bè ò lè sọ pé à kí ló fẹ́ sọ ń bẹ lọ́jọ́ kòjọ́ wọ́n ṣe meeting, ṣé irú ẹ̀ ló ń pèsè meeting? Kí ló mọ̀? Kí ló mọ̀? Kò ebi kò ẹ kò mọ̀ ẹ o. Ẹ jẹ́ kí bọ̀dà dé. Bọ̀dà wo ló ń dé? Kí ni bọ̀dà fẹ́ ṣe nínú ilé ìtẹ́ ń sọ yìí náà? Ẹ sọ nǹkan tó fẹ́ dá sílẹ̀. Kí ló fẹ́ gbé nínú ilé ìtẹ́ ń sọ yìí? Ẹ filẹ̀ sí tiẹ̀ jọ. Kò gbà tí òbí kan rí bá ló ṣe mọ̀ náà. Oṣù mọ̀ kan nínú. Fún mi lọ́rọ̀ sọ o, bàbá, fún mi lọ́rọ̀ sọ sẹ́. Fún mi lọ́rọ̀ sọ, bàbá, fún mi lọ́rọ̀ sọ sẹ́. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ o, Ọlọ́run ẹ̀mí mímọ́ o, fún mi lọ́rọ̀ sọ. Óyá, óyá, fún mi lọ́rọ̀ sọ, bàbá, fún mi lọ́rọ̀ sọ sẹ́. Fún mi lọ́rọ̀ sọ o, bàbá, fún mi lọ́rọ̀ sọ lórí iṣẹ́. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ o, Ọlọ́run ẹ̀mí mímọ́ ò, fún mi lọ́rọ̀ sọ. Àkókò ti tó, Olódùmarè sá. Káyé àwọn èèyàn kó rọ̀rọ̀ sọ ní gbogbo ọ̀nà. Kò mà fún Joseph sọ láàrin ẹbí. Kò mà gbàdìgbàdà pé Dáfídì lórí ọ̀rọ̀ tiẹ̀. Kò sì yá nínú ayé Hánà, ó mà rí sọ. Nínú ayé Joshua, ó mà rí sọ. Àǹdàdàdàdàdà kàtà yáyàbá. Nínú ayé Elisha, ó mà rí sọ. Àkókò ti tó, Ọlọ́run ìyanu, nínú ayé àwọn èèyàn yìí. Bàbá, fún mi lọ́rọ̀ sọ o, bàbá, fún mi lọ́rọ̀ sọ sẹ́. Fún mi lọ́rọ̀ sọ, bàbá, fún mi lọ́rọ̀ sọ sẹ́. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ o, Ọlọ́run ẹ̀mí mímọ́ ò fún. Óyá, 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 óyá. Ọlọ́run ẹ̀mí mímọ́ ò sọ bẹ́ẹ̀.
Lórúkọ Jésù, Ọlọ́run ẹ̀mí mímọ́ ò, àkókò ti tó. Ọlọ́run mi, Ọlọ́run ẹ̀mí mímọ́ ò fún mi. Ó dànṣẹ́, Ọlọ́run ẹ̀mí mímọ́ ò fún mi lọ́rọ̀ sọ. Ẹ bí orúkọ Jésù, Olúwa, jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀. Olúwa, jẹ́ kí, let my miracle happen. Olúwa, jẹ́ kí ìrànlọ́wọ́ mi dé. Olúwa, jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀. Ẹ jẹ́ kí n rí ọ̀rọ̀ yìí sọ. Ẹ jẹ́ kí èmi náà rí sọ. Ẹ jẹ́ kí ìdè mi yìí já. Ẹ jẹ́ kí èmi náà rí ìwòsàn yìí. Ẹ jẹ́ kí èmi náà ní ìtúsílẹ̀ yìí. Èmi ò mọ bí tó ti ń gbàdúrà yẹn. Èmi ò mọ tó ń béèrè fún. Ẹ jẹ́ kí ìyanu tèmi náà ṣẹlẹ̀. Ẹ jẹ́ kí ìyanu tèmi náà ṣẹlẹ̀. Let my miracle happen. Ẹ fún mi ní ọ̀rọ̀ yìí sọ lórí iṣẹ́ mi. Ẹ fún mi ní ọ̀rọ̀ yìí sọ nínú ayé àwọn ọmọ mi. Ẹ fún mi ní ọ̀rọ̀ yìí sọ. Ọlọ́run ẹ̀mí mímọ́, àkókò ìyanu mi tó. Àkókò àṣeyọrí mi tó. Àkókò ìgbéga mi tó. Ọmọ náà ńlá ní ó gbàdúrà. Ọlọ́run ẹ̀mí mímọ́, fún ọmọ ní ọ̀rọ̀ sọ ní ọdún yìí. Give me that say. I'm looking unto you. I'm believing you. Mo gbà ọ́ gbọ́ fún ìyanu mi ni. Mo gbà ọ́ gbọ́ fún ògo ayé mi ni. Mo gbà ọ́ gbọ́ fún ìrànlọ́wọ́ mi ni. Ọmọ náà ńlá ní ó gbàdúrà. Ẹ fún mi lọ́rọ̀ sọ. Ẹ fún mi ní ọ̀rọ̀ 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 sọ. Ní orúkọ Jésù. Ẹ fún mi ní ọ̀rọ̀ sọ nípa agbára àjíǹde. Ẹ fún mi ní ọ̀rọ̀ sọ ní orúkọ Jésù. Ẹ jẹ́ kẹ́nu mi gbọ́rọ̀. Ẹ jẹ́ Kẹ́mi náà rí sọ lẹ́rìn àbí. Somebody pray that prayer. Ẹ fún mi ní ọ̀rọ̀ sọ ní ayé mi lónìí. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Ẹ fún mi ní ọ̀rọ̀ sọ. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ porúkọ Jésù. Olúwa, jẹ́ kí òkùnkùn mi kó di ìmọ́lẹ̀. Olúwa, jẹ́ kí òkùnkùn ayé àwọn ọmọ mi kó di ìmọ́lẹ̀. Ohun tó mú ayé dára nìyẹn o. Òkùnkùn mà di ìmọ́lẹ̀ o. Olúwa ní jẹ́ kí ìmọ́lẹ̀ wà, òkùnkùn yẹn disappear. Ẹ pe orúkọ Jésù. Gbogbo gbogbo èèyàn táyé fi sínú òkùnkùn, Olúwa, jẹ́ kí ìmọ́lẹ̀ tàn sí mi. Jẹ́ kí òkùnkùn mi di ìmọ́lẹ̀. When the light shine, he say, "Arise and shine, for your light has come." Dìde, dìde, ìmọ́lẹ̀ rẹ dé. Ẹ o ẹ ẹ Olúwa, jẹ́ kí òkùnkùn mi kó di ìmọ́lẹ̀. Ìmọ́lẹ̀ tàn sórí ayé mi. Gbogbo iṣẹ́ òkùnkùn kó bẹ̀ sí bàjẹ́. Ìmọ́lẹ̀ tàn sórí ilé mi. Gbogbo iṣẹ́ òkùnkùn nínú àgọ́ ara mi kó bẹ̀ sí bàjẹ́. Àà, ìmọ́lẹ̀ tàn sí ayé mi. Gbogbo iṣẹ́ òkùnkùn nínú ayé mi kó bẹ̀ sí bàjẹ́. Ìmọ́lẹ̀ tàn sí ọ̀nà mi. Gbogbo iṣẹ́ òkùnkùn nínú ilé mi kó bẹ̀ sí bàjẹ́. Ọmọ náà lanu gbàdúrà bí orúkọ Jésù, kí ìmọ́lẹ̀ yẹn tàn, kí gbogbo iṣẹ́ òkùnkùn nínú ayé mi kó bẹ̀ sí bàjẹ́. Ẹ sọ́dàdúà. Olúwa Ọlọ́run alààyè, ẹ jẹ́ kí ìmọ́lẹ̀ tàn, kí gbogbo iṣẹ́ òkùnkùn nínú ilé mi kó bẹ̀ sí bàjẹ́. Ó yá, lanu gbàdúrà pé Jésù dáadáa. Ẹ̀ńdà yàbá kó sàtúlẹ̀mẹ́ lòkó prando sàkà. Ó yá, ó yá, ń bolẹ̀ wàsẹ́. Ní orúkọ Jésù, ẹ jẹ́ kí ìmọ́lẹ̀ mi tàn. Gbogbo iṣẹ́ òkùnkùn nínú ayé mi kó bẹ̀rẹ̀ sí bàjẹ́. Ó yá, kó bẹ̀rẹ̀ sí bàjẹ́ lórí ọmọ o. Gbogbo iṣẹ́ òkùnkùn yẹn kó bẹ̀rẹ̀ sí bàjẹ́. Gbogbo iṣẹ́ òkùnkùn nínú ayé rẹ, ní orúkọ Jésù. Gbogbo iṣẹ́ òkùnkùn nínú ọ̀nà rẹ kó bẹ̀rẹ̀ sí bàjẹ́. Olúwa, jẹ́ gbogbo iṣẹ́ òkùnkùn nínú ayé mi kó bẹ̀rẹ̀ sí bàjẹ́ ní orúkọ Jésù. Gbogbo iṣẹ́ òkùnkùn lẹ́nu iṣẹ́ mi kó bẹ̀rẹ̀ sí bàjẹ́. Ọmọ náà lanu gbàdúrà. Gbogbo iṣẹ́ òkùnkùn nínú ayé mi, nínú ayé mi, every works of darkness lórí ilé mi, nínú ayé àwọn ọmọ mi, kó bẹ̀rẹ̀ sí bàjẹ́. Ní ìrìn àjò mi, gbogbo iṣẹ́ òkùnkùn, ìwọ ìdíwọ́ yẹn o, ìwọ ìdènà yẹn, ìwọ ogun gbèsè yẹn, ìwọ àrọ́nà lọ, àrọ́wọ́ yọ, ìwọ ní orúkọ Jésù, fàsẹ́yìn ní orúkọ àìrọ́mọbí, ìgbèkùn ní orúkọ Jésù. Gbogbo iṣẹ́ òkùnkùn, àá làkàtà yàbá ní ara ríro, àá lèkèdí àdàbòkòpò yàbá ní orúkọ Jésù. Gbogbo iṣẹ́ òkùnkùn bẹ̀ sí bàjẹ́ nínú ayé mi. Gbogbo iṣẹ́ àwọn alágbára Kó bẹ̀rẹ̀ sí bàjẹ́. Gbogbo iṣẹ́ òkùnkùn nínú ayé rẹ tí ń dènà ògo, ní orúkọ tí ń fa ògo sẹ́yìn, ní orúkọ Jésù, bàjẹ́ lórí ilé mi. Ọmọ náà lanu, gbàdúrà, múra sí gbàdúrà. Gbogbo iṣẹ́ òkùnkùn nínú ayé mi, bàjẹ́, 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 bàjẹ́ nínú alágọ̀ ara mi, lára mi, in my body. Iṣẹ́ òkùnkùn, the works of darkness, kó bẹ̀rẹ̀ sí bàjẹ́. Gbogbo iṣẹ́ òkùnkùn, ní orúkọ Jésù, bàjẹ́ nínú ayé mi. Gbogbo iṣẹ́ òkùnkùn, ní orúkọ Jésù, bàjẹ́ nínú ilé mi. Gbogbo iṣẹ́ òkùnkùn, bàjẹ́ nínú ọ̀nà mi. Ọmọlọ́run, lanu, gbàdúrà. Let every works of darkness kó bẹ̀rẹ̀ sí bàjẹ́. Mo ní kó lanu, ní kó sọ fún Jésù. Gbogbo iṣẹ́ yẹn, gbogbo iṣẹ́ àwọn alágbára yẹn nínú ayé rẹ, kó bẹ̀rẹ̀ sí bàjẹ́. Gbogbo iṣẹ́ òkùnkùn nínú ìrìn àjò mi, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Ó ní ìdí èyí ni ọmọ Ọlọ́run ṣe farahàn. Nǹkan tí Jésù wá bàjẹ́ nìyẹn. Ohun tí èṣù ṣe, èṣù ti balẹ̀ jẹ́ o. Èṣù ó balẹ̀ jẹ́ gan. Ó ti kó ó ti balẹ̀ jẹ́ gan. Ó ti mú àwọn èèyàn sínú ìgbèkùn. Ó ti fi wọ́n sínú ìgbèkùn. Gbàtí Ọlọ́run bá ti sọ pé ẹ kó wájú òun, èmi ò ní, òun bá ó wá ra wọn mú. Gbogbo tó ń ṣẹlẹ̀ nínú ayé yìí náà ló ń ṣe gbogbo iṣẹ́ ibi gbogbo. Lóòótọ́, a máa sọ pé tí nǹkan bá ṣẹlẹ̀ pé wọ́n máa parọ́ mọ́ èṣù pé èṣù ni, iṣẹ́ èṣù náà ni, ṣùgbọ́n èèyàn yàn ń da rẹ̀ náà ni. Iṣẹ́ èṣù náà ni. Kò yẹ kó bóyá pé ṣe kò sí nǹkan tí èṣù fẹ́ ṣe ju pé ibi lọ. Nísìnyí, ẹ máa sọ pé iṣẹ́ èṣù ni, ẹ máa sọ pé iṣẹ́ èṣù ni, iṣẹ́ èṣù náà ni, ṣùgbọ́n èèyàn yàn ń da rẹ̀ ni. Bí sọ pé irú ẹni tẹ́ ń bá irú ẹni tẹ́ ẹ̀yin bá ń gbọ́ tiẹ̀, irú ẹni náà lẹ́yìn ń ṣe. So iṣẹ́ èṣù náà ni, èèyàn gbọ́ tiẹ̀ ni. So èèyàn kàn fàyè gbà. He can't force himself on you except you allow him. Gbogbo tí ayé ẹ ti fàyè gbà á, gbogbo ibi tí ọ̀nà rẹ ti fàyè gbà á, gbogbo iṣẹ́ àwọn ẹni bí, gbogbo tí orí rẹ ti fàyè gbà á, ọ̀run kọ̀ fún ọ lónìí. Ṣàmì dáadáa, àmín. Mi gbọ́. Gbogbo tí ayé ọmọ rẹ ti fàyè gbà á, gbogbo tí àgọ́ ara rẹ ti fàyè gbà á, ní orúkọ Jésù, gbogbo tí ayé wa ti fàyè gbà á, gbogbo iṣẹ́ òkùnkùn, gbogbo tí ọ̀nà wa ti fàyè gbà á, gbogbo iṣẹ́ òkùnkùn, ọ̀run bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́. Gbogbo iṣẹ́ òkùnkùn ẹ̀ di asán, ó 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 di asán. Gbogbo iṣẹ́ òkùnkùn nínú ayé rẹ di asán. Nínú ayé ọmọ rẹ, ó di asán. Lórí rẹ, ó di asán. Gbogbo iṣẹ́ òkùnkùn nínú ilé rẹ di asán. Nínú ayé wa di asán. Ó bàjẹ́. Gbogbo iṣẹ́ rẹ̀ nínú ayé wa lónìí, gbogbo iṣẹ́ rẹ̀ tó ń dá ògo dúró, gbogbo iṣẹ́ tó ń dá ìrànlọ́wọ́ dúró, tí ò jẹ́ káàánú aláàánú fọhùn, gbogbo iṣẹ́ rẹ̀ lórí ayé wa bàjẹ́. Gbogbo iṣẹ́ àwọn ẹni òkùnkùn bàjẹ́, kò ní padà wá mọ́. Labalábá tó kù lára rẹ̀ yẹn kò ní padà wá mọ́. Gbogbo tó fò jáde kù lára ẹ, lórúkọ Jésù, kò ní padà wá mọ́. Gbogbo tó fò jáde kù nínú ayé ẹ kò ní padà wá mọ́. Gbogbo tó jáde kù nínú ayé ẹ kò ní padà wá mọ́. Ní orúkọ Jésù, ogun yẹn ṣẹ́ pápátá. Gbogbo tó kù nínú àgọ́ ara rẹ kò ní padà wá mọ́. Iná Ọlọ́run jorun. The fire of God consume it. Iná Ọlọ́run jorun. The fire of God consume it. Iná Ọlọ́run jorun. The fire of Jehovah God consume it. Iná Ọlọ́run alààyè jorun. Ẹ Olúwa tú ọ sílẹ̀. Olúwa já ẹ nídè. Gbogbo tó jáde nínú ayé ẹ kò ní padà wá mọ́. Iná Ọlọ́run jorun. Olúwa jorun. Olúwa jorun. Iná Ọlọ́run jorun. Ní orúkọ Jésù. Iná Ọlọ́run jorun. Gba ìtúsílẹ̀ yìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ porúkọ Jésù. Olúwa, fún mi ní èso ìyanu mi. Èmi náà fẹ́, fún mi ní èso ìyanu mi. Give me the fruit of my testimony. Olúwa, fún mi ní èso ìyanu mi. Ayé máa bá yàn kà. Ọlọ́run gangan bá yàn kà. Gbàtí Ọlọ́run Jésù gangan wo ọ̀rọ̀ yẹn. I think John chapter 5. I think I look at the scripture very well. Ó wò ó ní igi yìí, àwọn ní ẹ filẹ̀, àwọn ní ẹ jẹ́ ká filẹ̀ fọdún 3. Bí yóò mú èso jáde, ẹ pé ẹ filẹ̀ fọdún 3 náà ká wò náà, bóyá nǹkan kan jáde ńbẹ̀. Ó ní bóyá nǹkan kan jáde ńbẹ̀ ní ọdún 3. Sọ pé Ọlọ́run gan náà bá ń kà, mẹ́ta ló fún un.
3 years lọ́lọ́run fún. Ẹ filẹ̀, má jẹ́ ká ti gé, ẹ jẹ́ ká filẹ̀ fọdún 3. Àpò ohun gbogbo náà ní ọjọ́ lórí, àkókò ni. Ìyanu mi ṣẹlẹ̀, ìyanu tèmi náà ṣẹlẹ̀. Ẹ pé orúkọ Jésù, ìyanu mi ṣẹlẹ̀ lórúkọ Jésù. Ìyanu mi ṣẹlẹ̀, ìgbéga mi ṣẹlẹ̀. Èmi ò mọ̀ o, jẹ́ kí n ní èso ìyanu, jẹ́ kí n ní èso ẹ, jẹ́ kí n ní èso ìyanu, jẹ́ kí n ní èso àdúrà yìí. Ìyanu mi ṣẹlẹ̀. Sọ fún Ọlọ́run láàárọ̀, ìyanu, mo bá ìwọ ẹlẹ́dàá mi sọ̀rọ̀ ni, jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀, jẹ́ kí ìyanu tèmi náà ṣẹlẹ̀. Porúkọ Jésù, let my miracle happen. Ẹ porúkọ Jésù. Olúwa, jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀. Olúwa, jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀. Olúwa, jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀. Ẹ porúkọ Jésù bí tẹ́ wà ó, ẹ sọ fún Ọlọ́run, ìyanu mi ṣẹlẹ̀. Let my miracle happen. Olúwa, jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀. Olúwa, jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀ nínú àdúrà yìí. Olúwa, jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀ nínú àdúrà yìí, nínú àdúrà yìí. Olúwa, jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀ nínú àdúrà yìí. Olúwa, jẹ́ kọ́nà mi là. Olúwa, jẹ́ kí èmi náà rí tèmi ṣe mbẹ̀ ní orúkọ Jésù. Somebody pray. Nínú ayé kan yìí tí mo wá, ẹ jẹ́ kí ìyanu tèmi náà ṣẹlẹ̀. Nínú ayé kan yìí tí mo wá lórílẹ̀‐èdè yìí, ẹ jẹ́ kí ìyanu tèmi náà ṣẹlẹ̀. Lẹ́nu iṣẹ́ mi yìí, ẹ jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀. Nílé ọkọ, jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀. Among my friends, let my miracle happen. Ẹ pọ orúkọ Jésù. Ìkàpàyàbà gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa. Ìyanu máa ṣẹlẹ̀, ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu tójú wá rí, jẹ́ kó ṣẹlẹ̀ láyé mi. Ìyanu máa ṣẹlẹ̀, ìyanu máa ṣẹlẹ̀, ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu tójú wá rí, jẹ́ kó ṣẹlẹ̀ láyé mi. Ìyanu máa ṣẹlẹ̀, ìyanu máa ṣẹlẹ̀, ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu tójú wá rí, jẹ́ kó ṣẹlẹ̀ láyé mi. Ìyanu, ó yá, sọ bẹ́ẹ̀, ìyanu máa ṣẹlẹ̀ o. Ó yá, ó yá o, ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu tójú wá rí, jẹ́ kó ṣẹlẹ̀ láyé mi. Ìyanu nínú ọdún yìí, nínú àdúrà, ìyanu máa ṣẹlẹ̀ o. Ó yá, ó yá o, ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu tójú wá rí ní ìgbọ́, jẹ́ kó ṣẹlẹ̀ láyé mi. Ìyá, ó yá, lórúkọ Jésù, ìyanu máa ṣẹlẹ̀. Sọ fún Ọlọ́run, ìyanu máa ṣẹlẹ̀ nínú ayé o. Ìyanu tójú wá rí, jẹ́ kó ṣẹlẹ̀ láyé mi. Ìyá, lórúkọ Jésù, ìyanu máa ṣẹlẹ̀ o. Ìyanu máa ṣẹlẹ̀ nínú ilé yìí. Ìyanu tójú wá rí, jẹ́ kó ṣẹlẹ̀ láyé mi. Ìyá, sọ fún Jésù, ìyanu máa ṣẹlẹ̀ o. Ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu tójú wá rí, ànànànà, jẹ́ kó ṣẹlẹ̀ láyé mi. Ìyá, óyá, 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 ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu máa ṣẹlẹ̀ o. Ìyanu tójú wá rí, jẹ́ kó ṣẹlẹ̀ láyé mi. Àkókò ti tó. Ìyanu nínú ilé yìí, ìyanu máa ṣẹlẹ̀. Bàbá o, ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu tójú wá rí, jẹ́ kó ṣẹlẹ̀ láyé mi. Ìyanu, sọ fún Jésù, ìyanu máa ṣẹlẹ̀ o lórí ọmọ o. Ìyanu máa ṣẹlẹ̀ lórí aya. Ìyanu tójú wá rí, jẹ́ kó ṣẹlẹ̀ láyé mi. Ìyanu, óyá, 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 ìyanu máa ṣẹlẹ̀ o. Ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu tójú wá rí, jẹ́ kó ṣẹlẹ̀ láyé mi. Ìyanu máa ṣẹlẹ̀. Ẹ porúkọ yóò ṣẹlẹ̀ ní ayé mi. Jẹ́ kí èmi náà rọ́wọ́ yọ. I don't know that very thing that you want you to manifest in your life. Your life must be fruitful. Ó dára kí ayé rẹ kó ní èso. Níbi àdúrà, kó jẹ́ kí ayé ẹ ní èso. O ò gbúdọ̀ dẹni yẹ̀yẹ́ láàrin ẹbí o. O ò gbúdọ̀ dẹni ẹ̀gàn láàrin gbogbo wọn bẹ̀.
O gbúdọ̀ ní ẹ bẹ́ẹ̀ ni. Olúwa, jẹ́ kí ìyanu bẹ̀ sí ṣẹlẹ̀. Tójú bá rí, kò ń ṣòwò ojú àlá mọ́. Kò ń ṣòwò ojú àlá mọ́. Kò ń ṣe ọkọ̀ ojú àlá mọ́ o. Bẹ́ẹ̀ ni, kò ń ṣe mọ́tò ojú àlá mọ́. Ìyanu tójú mi ò rí, ìyanu tí ó gbọ́, ó yá, ó yá, ó yá, tí gbogbo èèyàn bá mi yàn ọ́. That my miracle. Ìyanu tí ó mú ẹ̀gàn mi tí ayé mọ̀ nípa mi kúrò. Wọ́n ti mọ̀ nípa ẹ̀, kò sí nǹkan tó fẹ́ ṣe. Ṣùgbọ́n kọ́lọ́run wá sọ di ìyanu, kó sọ ẹ̀gàn dògo. Ai mọ̀káìlì mọ̀ ṣáìdà. Ó yẹ sọ fún Ọlọ́run, ìyanu mi ṣẹlẹ̀, ìyanu mi ṣẹlẹ̀, ìyanu tójú òrìnú ayé mi, tí èso ayé mi, ayọ̀ mi yóò jáde fún mi. Ẹ pe orúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹnìkan àtẹ̀kan mo ṣáà mo I'm just struggle with this in my spirit. Mi mọ tó so mára, tó jẹ́ bíi tó wà lára rẹ, ohun tó wà lára rẹ yẹn, tó ń bí wọn sọ kó mi mọ nǹkan tó ní tó fi tó ṣáà ó ṣáà wà lára ẹ, like pé kò ẹ ṣáà ẹ fi sára lọ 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 yọ o. Ah, pastor, wọ́n ní kí n má yọ. Ah, ah, mo ti sọ tèmi náà. Ah, pastor, wọ́n ní kí n má yọ, wọ́n ní kí n máa ṣáà máa lo kíní gbogbo gbà. Ayé fẹ́ gbà mọ́ lọ́wọ́ báyìí o. Bẹ́ẹ̀ ni, kó wá fi gbàgbọ́ rẹ sínú Ọlọ́run tó ga. Àwọn ní kí n má yọ lára mi, wọ́n ní kó ṣáà máa wà lára mi. Bẹ́ẹ̀ ni, I'm not talking about medical aspect of your life. I'm not talking about that medical aspect of your life. I'm not talking about that, the medical aspect of your life that you have in life, medical aspect, like your medicine that I'm not talking about. Ohun tí mo sọ kọ́ nìyẹn. Gbogbo ohun tó so máa yí ara rẹ, lórúkọ Jésù, kí Ọlọ́run kó jà gbogbo ọwọ́ ìka ènìyàn kó kònú ayé ẹ, gbogbo tó wà ní àgọ́ ara rẹ, lórúkọ kọlọ́run kó fún ẹ ní ìṣẹ́gun lórí ogun yẹn. Ó ṣáà ní nǹkan kan tí ó ní, pásítọ̀, ó ní nǹkan kan tó tì mí débẹ̀ o. Kò ṣe pé bóyá kínní, gbogbo tó mú ẹ débẹ̀ yẹn, Ọlọ́run kó ṣẹ́ ogun yẹn. Ó ní mo kàn máa sọ ní èmi ní sọjú bẹ́ẹ̀ lọ. Wọ́n ní kí n má yọ, wọ́n ní kó ṣáà máa wà lára, wọ́n ní kó máa wà lára mi ní o. Ah, ok, mi ní sọjú bẹ́ẹ̀ lọ. Ayé ò ní gbà mọ́ lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù. Olúwa, láàárọ̀ yìí, jẹ́ kí ire mi kankan tí mo ti ń retí kó ṣẹlẹ̀. Ohun tó máa jẹ́ kí àdúrà dùn nìyẹn. Gbà tí ìrètí yẹn bá ti ń retí, kò yẹ pé kéèyàn gbàdúrà, ṣùgbọ́n kéèyàn gbàdúrà kí result wà ní ohun tó tí mi mọ̀ pé àdúrà nìyẹn. Tí yẹn bá kàn ń gbàdúrà, at one point á sólú ẹ̀, that person will be tired. Nígbà tí yẹn bá gbà tí nǹkan kan ò jáde, kò dé pé Ọlọ́run ò sì sọ bẹ́ẹ̀ pé kéèyàn gbàdúrà kí nǹkan má jáde. That's not the will of God for our life. Ètò Ọlọ́run kọ́ fún wa nìyẹn. Ọlọ́run fẹ́ kó o gbà, ó ní ẹ ké pè mí, èmi á dáhùn ni. Ká sọ pé òun ò ní dáhùn, kò tẹ́ ní kó bọ́dà ara rẹ̀. Ó sọ pé òun á dáhùn. Ó lóun ó fi ohun alágbára ìta kò mọ̀ wá. Ó lóun wá lànà ní aginjù. Ẹ pé orúkọ Jésù. Ó dá kí àdúrà mi gbà, ìyanu mi ṣẹlẹ̀, àdúrà mi gbà. Jẹ́ n léso ìyanu, jẹ́ n léso owó tí mo retí yẹn o, jẹ́ n léso ọkọ náà, èso ọkọ tí mo retí yẹn o. Jẹ́ kí n léso ọmọ tí mo gbọ́ gbọ́ fún àdúrà yìí. Jẹ́ kí n léso àṣeyọrí tí mo ń gbẹ́kẹ̀lé ọ fún ní orúkọ Jésù. Jẹ́ kí n rí èso ọ̀nà àbáyọ yẹn. Ó yá, lórúkọ Jésù, ọ̀nà mi kó là fún ìyanu, ọ̀nà mi kó là fún ògo. Sọ fún Jésù náà àdúrà yìí, mi ò gbọ́dọ̀ tún jìyà mọ́. Ayé ò gbọ́dọ̀ tún yọ̀ mí mọ́ wò. Mi ò gbọ́dọ̀ tún jìyà mọ́. Ayé ò gbọ́dọ̀ tún yọ̀ mí mọ́. Mi ò gbọ́dọ̀ tún jìyà mọ́. Ní orúkọ Jésù, mo kọ ìyà mi lónìí. Mo kọ, sọ fún Ọlọ́run, mo kọ ẹ̀gàn mi lónìí. Mo kọ àṣetì mi lónìí nínú àdúrà yìí. Mo kọ àìrọ́mọbí mi lónìí ní orúkọ, begin to reject it. Mo kọ ní orúkọ Jésù. Mo kọ ikú àìtọ́jọ́. Mo kọ àìsàn ní àgọ́ ara. Mo kọ ọwọ́ Sátánì, ọwọ́ ìgbèkùnú ayé mi ní orúkọ Jésù. Mo kọ̀ ọ́. Akọ̀ lónìí. Akọ̀ gbogbo iṣẹ́ ní àwọn ẹni òkùnkùn. Akọ̀ iṣẹ́ gbogbo àwọn ẹni ẹ̀jẹ̀ ní mo kọ̀ ọ́ nú ayé mi. Mo kọ̀, begin to reject it. Mo kọ̀ nínú àdúrà ni mo kọ̀ ọ́. Gbogbo tó ń dààmú mi nínú àdúrà ni mo kọ̀.
Ogun ọ̀run, ẹ finá sí. Kò gbúdọ̀ bá mi jáde o. Kò gbúdọ̀ bá mi kó ònú àdúrà yìí. Ní orúkọ Jésù, gbogbo tí mo gbé wọnú àdúrà yìí, mo kọ̀ sínú àdúrà yìí. Ah, iná Ọlọ́run bẹ̀ sí jó. Iná Ọlọ́run bẹ̀ sí jó. Iná Ọlọ́run bẹ̀ sí jó. Iná Ọlọ́run bẹ̀. Mo kọ̀ àṣetì yẹn. Mo kọ̀ àmúbọ̀ yẹn. Mo kọ̀ ìtìjú yẹn. Ní orúkọ Jésù, ó dohun ìgbàgbé nínú ayé mi. Ó dohun ìgbàgbé. Ìtayé mi yí padà. Ìtayé rẹ yí padà. Your story change. Ìtayé ọmọ rẹ yí padà. Ní orúkọ Jésù, ayé wa rà àánú gbà. Ayé wa rà àánú gbà. Ayé rẹ rà àánú gbà. Oore ọ̀fẹ́ dájú. Oore ọ̀fẹ́ Ọlọ́run dájú. Ọwọ́ Ọlọ́run wà lára rẹ. Oore ọ̀fẹ́ dájú. Ó rà àánú gbà. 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 Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa, àmín. Gbogbo èèyàn tó wọnú àdúrà, mo súre fún yín. Kó Olúwa kó súre fún yín. Kẹ́ ẹ rà àánú gbà. Agbára jíǹde kó gbé yín ró. Kẹ́ ẹ róore ọ̀fẹ́. Ohun tẹ́ ń gbà ládùúgbà kó wá kankan. Ohun tẹ́ ń béèrè, kó Olúwa kó ṣe fún yín. Ọwọ́ Ọlọ́run kó wà lára yín. Ọwọ́ Ọlọ́run kó wà lára yín. Ọwọ́ Ọlọ́run kó wà nú ayé yín. Ọwọ́ Ọlọ́run kó wà nú ayé ọmọ yín. Ojú àdúrà ò ní tì yín. Nú àdúrà, ẹ lọ rí èso àdúrà o. Ẹ lọ rí ìyanu àdúrà. Bẹ́ẹ̀ ni ó rí fún yín. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ọ̀nà àbáyọ rẹ yóò là. Ọ̀nà àbájáde rẹ yóò là. Ọ̀nà àbájọ rẹ yóò là. Ọ̀nà àbájáde rẹ ti là. Orí ọ̀nà lọ. Orí gbedébẹ̀ láyé. Ilẹ̀ kò ṣí níwájú rẹ, kò sì ní tì mọ́. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín, àmín lórúkọ Jésù. Ẹ ká fi sọ́kàn pé àdúrà ìtẹ̀síwájú ní àárọ̀. And remember, we are still adding fasting to our prayer. Mo sọ pé I add the fasting money because okòrò add mọ́. So and we are going to have in the morning and also in the afternoon and maybe and also maybe midnight. I don't know. Let's see how it's going to happen. Tí oore ọ̀fẹ́ bá wà fún, and ohun tá à ń gbàdúrà fún náà níbi kí Ọlọ́run kó jẹ́ kí ayé rẹ mú èso jáde. And I've told us, make sure you have it at home. Mọ̀ pé ayé rẹ yóò ní èso. Bẹ́ẹ̀ ni yóò sì rí fún ọ. Kó Olúwa kó yọ omi ẹ sí wa. Agbára jíǹde lórúkọ Jésù kó wọnú omi ẹ lọ. Bó ṣe ń jáde, ò ní jáde sọ́wọ́ ikú. Kó Olúwa kó bá ọ rìnrìn àjò ọ̀sẹ̀ yìí. Gbogbo tó máa dé, ẹ̀mọ́ kó ṣáájú rẹ lọ́bẹ̀. Kó lọ pèsè àyè sílẹ̀ fún ọ. Ojú ò ní tì ọ́. Go and return back with a testimony. Bẹ́ẹ̀ ni ó rí fún yín. Jésù Kristi àtàgbára wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you. Thank you for being here. See you in the morning. Bye bye.